Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ ti sún ẹjọ́ léyìí tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tóun ti àjọ ASUU síwájú. Bákan náà sì tún rèé, wàhálà tóun ti lọ́gbọ́lọ́gbọ́ bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Enugu ní ìgbà tí àwọn agbébọn gbésùmọ̀mí Fúlàní darandaran kó màálùú lọ jẹ oko lóko. Bákan náà sì tún rèé, lórí bí àwọn ajínigbé ti ṣe jí ọba aláyé kan gbé ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún 200 mílíọ̀nù náírà báyìí. Bákan náà nínú ìròyìn míì, ẹnìkan ni ó ṣèṣì báyìí yọ ìbọn ọmọ kéékèèké fi gba ọ̀kadà lọ́wọ́ ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn míì, wàhálà tóun ti ìbànújẹ́ bẹ́lẹ̀ báyìí ní ìgbà tí arákùnrin kan léyìí tó tó ọmọ ọdún 32 ṣàdédé sá sínú omi tó sì gbẹ̀mí ara rẹ̀ síbẹ̀. Bákan náà sì tún rèé, ọmọ kékeré kan rèé tó ti bẹ̀rẹ̀ sí ní sunkún kí bàbá rẹ̀ tètè yára ta mọ́tò rẹ̀ láti gbà òun lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Nínú ìròyìn míì, arákùnrin kan léyìí tí ó mú páálí rẹ̀ padà lọ sí ilé ẹ̀kọ́ gíga ti LAUTECH ti gba owó tó tó ìlàjì mílíọ̀nù náírà báyìí tó sì ti ń dunnú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àrígbọ́ wípé ọba Charles ẹlẹ́ẹ̀kẹta ti padà bá àwọn amòfin báyìí, ìyẹn aṣòfin léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Britain. Bákan náà sì tún rèé, nínú ìròyìn aré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù N'Golo Kante ti wípé òun kò ní fọwọ́ sí ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ Chelsea o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà o, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa náà kọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn gan ni kẹ́ pè fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ mà ti sún ẹjọ́ léyìí tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tòun ti ASUU síwájú báyìí o. Ìròyìn ti ṣe àfihàn wípé ilé-ẹjọ́ léyìí tí ó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ṣíṣe nílẹ̀ yìí ni wọ́n ti sún ẹjọ́ léyìí tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tòun ti àjọ ASUU sí ọjọ́ 16 oṣù tí a wà yìí. Ìròyìn ṣàlàyé wípé adájọ́ ọ̀hún, ìyẹn Polycarp Hamman, òun ni ó sún ẹjọ́ ọ̀hún síwájú báyìí láti lè rí ẹ̀rí léyìí tó dájú lórí ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn ti léde tẹ́lẹ̀ láàárọ̀ yìí wípé iléeṣẹ́ léyìí tó ń rí sí gbígbani síṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ọwọ́ agbẹnusọ wọn, ìyẹn Ọlájídé Òṣùndùn, ni wọ́n ti fọ̀rọ̀ léde báyìí wípé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú kí agbanisíṣẹ́ wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Chris Ngige, ni ó ti pe àjọ ASUU lẹ́jọ́ báyìí. Bákan náà nínú ìròyìn míì, ní ìpínlẹ̀ Enugu, wàhálà ti bẹ́lẹ̀ bẹ́ẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ Fúlàní darandaran kan ni wọ́n kó màálùú lọ jẹ oko lóko níbẹ̀ o. Ìròyìn ti ṣàlàyé wípé agbègbè kan tí a mọ̀ sí Ìwòlò ní ìjọba ìbílẹ̀ Ezeagu ní ìpínlẹ̀ Enugu ní wàhálà tóun ti ìdààmú ti bẹ́lẹ̀ ńbẹ̀ báyìí nígbà tí àwọn agbésùmọ̀mí darandaran kan ṣàdédé kó màálùú lọ síbẹ̀ láti lọ bẹ̀rẹ̀ sí ní máa jẹ àwọn èrè oko olóko ní ìlú náà o. A gbọ́ wípé àwọn tó ń bẹ lóko ọ̀hún tó sì jẹ́ olóko náà ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ ìjọba àpapọ̀ láti tètè wá gbà wọn lọ́wọ́ wàhálà náà. A gbọ́ wípé kódà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ olórí olórí ní ìlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ àwọn tó jẹ́ olórí Fúlàní tòun ti Haúsá lè tó wà lágbègbè náà Láti tètè bá àwọn tó jẹ́ ọmọ ìlú wọn náà sọ̀rọ̀ kí wọ́n lè dẹ́kun irú wàhálà bẹ́ẹ̀. A gbọ́ nínú fọ́nrán kan léyìí tí ó léde wípé ẹnìkan sọ̀rọ̀ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí Fúlàní ọ̀hún gbìyànjú láti gba oúnjẹ lọ́wọ́ àwọn tó wà ní ìlú náà. Wọ́n wá tẹ̀wájú pé bí àwọn tí ó jẹ́ Fúlàní ọ̀hún ò bá kọ̀ láti jáwọ́ nínú wàhálà náà, ó ṣeé ṣe kí sòbíà sọ fún wọn. A gbọ́ wípé níṣe ni wàhálà ọ̀hún ni ó wáyé lẹ́yìn ìgbà tó jẹ́ pé àwọn tó jẹ́ màálù náà wọ inú oko náà, tó sì bẹ̀rẹ̀ sí ní máa jẹ èrè oko bíi ọ̀gẹ̀dẹ̀ tó ń ti àwọn nǹkan míì léyìí tó bẹ́ẹ̀nbẹ́ẹ̀. A gbọ́ báyìí wípé kódà gbogbo pákí léyìí tó ń bẹ lórí oko náà òun ni wọ́n ti jẹ tán. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìlú ọ̀hún ni wọ́n tún wá nawọ́ ọ̀ka àléébù sí wípé àwọn náà kọ̀ láti ṣe èyí tó tọ́ àti èyí tó yẹ nínú iṣẹ́ wọn. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n máa ń sábà fọwọ́ ra àwọn agbésùmọ̀mí náà lórí, tí wọ́n sì ń dúró tì wọ́n lẹ́yìn gbàgbàgbà. Wọ́n tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti ṣetán láti jà fúnra wọn. Nínú ìròyìn míì, látàrí bí wọ́n ti ṣe jí ọba aláyé kan gbé ní ìpínlẹ̀ Imo, àwọn ajínigbé mà ti ń béèrè fún 102 mílíọ̀nù náírà o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé àwọn ajínigbé kan lẹ́yìn tí ó jí ọba aláyé kan gbé ní ìlú Imo, ní èyí tí a mọ̀ sí Eze Joe Ndoko, ni wọ́n ti ń béèrè fún 102 mílíọ̀nù náírà báyìí kí wọ́n tó lè fi ọba aláyé náà sílẹ̀ o. A gbọ́ wípé àwọn ajínigbé ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa béèrè owó náà ní ọjọ́ Sunday o, lẹ́yìn ọjọ́ 2 lẹ́yìn tí wọ́n ti jí ọba aláyé náà gbé. Ìròyìn ṣàlàyé pé ojúnà kan tí a mọ̀ sí Teslo ní Òwèrì ní ìpínlẹ̀ Imo náà ni wọ́n ti jí ọba aláyé náà gbé ní dédé aago 7 ìrọ̀lẹ́ ní ọjọ́ Friday. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan léyìí tí wọ́n ń sọ̀rọ̀ wípé ọba aláyé ọ̀hún gan ló wà ní orí agbègbè kan tí a mọ̀ sí Isiala Imodi ní ìlú náà o, tó sì jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wà lákàtà àwọn ajínigbé náà, tó sì jẹ́ wípé wọ́n ti ń béèrè fún owó tó tó owó. Ẹnìkan tóun jẹ́ àbúrò ọba náà ń ṣàlàyé pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti ń gbìyànjú láti wá owó náà, táwọn sì ti pẹ́ gbogbo ẹbí náà, ṣùgbọ́n tó sì jẹ́ wípé àwọn ò tí ì rí owó náà pé. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Michael Abatan, ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá iṣẹ́, táwọn sì bẹ̀rẹ̀ sí ní wádìí ọ̀rọ̀ náà. Bákan náà sì rèé, ẹnìkan lè tó jẹ́ wípé ó hùwà olè ní ìpínlẹ̀ Ògùn bí ni ó ṣàdédé yọ ìbọn ti ọlọ́kadà kan tí ó sì fẹ́ gba ọ̀kadà lọ́wọ́ rẹ̀. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ kan tí a mọ̀ sí ikọ̀ ètò ààbò kan ní ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí So Safe Corps ni wọ́n ti ráwọ́ tán arákùnrin kan léyìí tó jẹ́ pé olè gan ni ó yàn láàyò. Orúkọ arákùnrin náà a máa jẹ́ Ibrahim Olúwaṣeun, léyìí tó jẹ́ pé ó ṣàdédé gba ó fẹ́ gba ọ̀kadà lọ́wọ́ arákùnrin kan tí a mọ̀ sí Bámidélé Mujíìdì pẹ̀lú ìbọn léyìí tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké ń lò tó sì ń rọmi sí. Ìròyìn ṣàlàyé wípé arákùnrin ọ̀hún ní ojú ọmọ ọdún 22 lọ, tí ó sì ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Olórógbó ní Àṣekò ní Ìbátẹ̀fín ní ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé ọwọ́ bá ní ọjọ́ Friday léyìí tó kọjá yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Sọjí Ganzallo, ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé ṣẹ́rí arákùnrin ọ̀hún ni àwọn ṣàdédé rí níbi tó yẹ pé ó ti wọ ọ̀kadà kan láti máa lọ sí agbègbè kan tí a mọ̀ sí Ọbalànà Street, lébi tó yẹ pé ó ń bọ̀ láti Àfẹ́ríkú ní Ìdí Ìrókò. A gbọ́ wípé ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ní dẹ̀dẹ̀ àkókò tí wọ́n dé ojúnà bèbè ni ó ti bẹ̀rẹ̀ sí ní yọ ìbọn jáde, tó sì ń sọ fún ọlọ́kadà náà wípé bí ó bá fẹ̀mí rẹ̀ lò, kó tètè yẹra fún òun ní ọ̀kadà náà o. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní àjọ So Safe Corps rí níbẹ̀, tí wọ́n sì gba ìbọn náà lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì rí pé ìbọn àwọn ọmọ kéékèèké léńjẹ léńjẹ lẹ́yìn tí wọ́n ń bu omi sí rọ ta síta náà ló gbé dání o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn yóò rí pé ọwọ́ ìyá tó arákùnrin náà, tó sì jẹ́ wípé òun náà ti ń jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ lẹ́yìn tí ó ṣẹ̀. Nínú ìròyìn míì, ẹkún tòun ti wàhálà ti bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Rivers ní ìlú Ìlọrin ní àkókò lẹ́yìn tí arákùnrin kan tí ò ju ọmọ ọdún 32 lọ ṣàdédé bọ́ sínú omi kan, ìyẹn odò lẹ́yìn tí à ń pè ní Àṣà. Ìròyìn ṣàlàyé wípé arákùnrin kan tí ò ju ọmọ ọdún 32 lọ tó kọ rẹ̀ ń jẹ́ Peter Ajayi ni ó ti ṣàdédé bẹ́ sínú odò Àṣà kan Léyìí tó ń bẹ lẹ́yìn ilé ìjọsìn All Saints Anglican Church léyìí tó wà ní ojúnà Taiwo Ìsàlẹ̀ ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara o. A gbọ́ wípé ọjọ́ Thursday ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. Ìròyìn ṣàlàyé wípé arákùnrin ọ̀hún ló ṣàdédé ṣe wàhálà náà, bẹ́ẹ̀ ni wípé ó ń ṣàárẹ̀ sinimá níbi tó ti jẹ́ wípé ó ṣàdédé bọ́ bàtà rẹ̀ tó sì bẹ́ tó sì kan lòdù náà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tó ń bẹ níbẹ̀ tó sì jẹ́ mọ̀lẹ́bí ẹlòmíì ni wọ́n gbìyànjú láti wípé wọ́n tètè dóòlà rẹ̀, tí wọ́n sì gbìyànjú láti sá sínú omi náà, ṣùgbọ́n tó jẹ́ wípé omi ọ̀hún ti padà gbé lọ. Wọ́n pé àwọn òṣìṣẹ́ panápaná lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara ti wá gbìyànjú báyìí láti rí wípé wọ́n mú arákùnrin ọ̀hún jáde, ṣùgbọ́n ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Hasan Adékúnlé, ti fọ̀rọ̀ léde báyìí wípé àwọn ṣì ń gbìyànjú sapá wọn láti rí wípé àwọn gba arákùnrin ọ̀hún pẹ̀lú òkú rẹ̀ jáde o. Wọ́n pé ní báyìí àwọn yóò sì ṣe iṣẹ́ wọn láti rí wípé àwọn sì gbìyànjú láti rí pé bóyá ó ṣeé ṣe kí àwọn rí òkú arákùnrin náà. Bákan náà sì tún rèé, ìròyìn míì lè tọwọ́ mi túbà lòun ló ń sọ wípé ọmọ kékeré kan léyìí tí ò ju ọmọ ọdún 10 kan ló mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ bàbá rẹ̀ báyìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti tètè ta ọkọ̀ léyìí tí ó wà lọ́wọ́ rẹ̀ kí wọ́n lè fi gbà á lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé léyìí tó ń béèrè fún 30 mílíọ̀nù náírà o. Ọmọdé ọ̀hún ni ó sọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà tí fọ́nrán kan jáde tó lù síta wípé àwọn ajínigbé kan ti jí ọmọ kékeré kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 10 lọ, tí wọ́n sì ti pé bàbá rẹ̀ ń béèrè fún 30 mílíọ̀nù náírà báyìí. A gbọ́ nínú fọ́nrán ọ̀hún wípé àwọn tí ó jẹ́ ajínigbé ọ̀hún ni wọ́n sọ fún bàbá náà láti wá lọ wá 30 mílíọ̀nù wá, pé kódà àwọn ò ní fún ọmọ náà lóúnjẹ títí dìgbà tí ebi yóò fi lù pa, látàrí pé àwọn ò fẹ́ pa ọmọdékùnrin náà. Ọmọ ọ̀hún ló wá ń padà wá sunkún báyìí pé kí bàbá òun tètè ta ọkọ̀ Camry rẹ̀ léyìí tó ń gbé ká láti rí wípé wọ́n gba ẹ̀mí òun là lọ́wọ́ àwọn ajínigbé náà. Nínú ìròyìn míì, akẹ́kọ̀ọ́ jáde tẹ́lẹ̀ rí kan ti ilé ẹ̀kọ́ gíga fáfitì LAUTECH ló ti fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó gba ìlàjì mílíọ̀nù náírà o. Ìròyìn ti ṣàlàyé wípé arákùnrin kan léyìí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ti ifáfitì Ládòkè Akíntọ́lá University of Technology léyìí tó ń bẹ ní Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀ṣúnlékè Àlàbá, ni ó ti fi ìdùnnú hàn báyìí látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ jáde tẹ́lẹ̀ rí ti iléèwé náà ti ṣe fún ní ìlàjì mílíọ̀nù náírà kan láti rí wípé ó gbọ́ bùkátà ara rẹ̀, ó sì tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ayé rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arákùnrin Àlàbá ọ̀hún ló ti ṣàdédé lọ sí iléèwé ọ̀hún tẹ́lẹ̀ rí, tó sì ń sọ wípé òun fẹ́ fún wọn ní sàbùkí ọ̀hún kí wọ́n lè tètè fún òun lówó òun léyìí tóun ná níbẹ̀ tẹ́lẹ̀ o. Ó ṣàlàyé ọ̀rọ̀ nínú ìgbà tí àwọn tí ó jẹ́ akọ̀ròyìn ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tó ń sọ wípé bàbá òun yí ọ̀pọ̀lọpọ̀ owó láti rán òun lọ sílé ìwé, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn níṣe ni òun tún yá owó lọ́wọ́ wọn lẹ́yìn ìgbà tóun tún jáde nílé ìwé náà. Ó wá ní pé lọ́wọ́ kan náà báyìí yóò dáa kí ó jẹ́ wípé òun yóò kú dá ìwé ẹ̀rí òun padà, bójá ó ṣeé ṣe kí òun kó gba owó òun padà. Ìwé ń ṣàlàyé parákùnrin náà ni ó jẹ́ eléré orí ìtàgé tí òun náà sì ń fi ẹ̀rín dá àwọn ènìyàn lárayá lórí ìkànnì social media. Lọ́wọ́ kan náà báyìí, a gbọ́ ipa arákùnrin náà ló ti padà wá sórí ìkànnì eléyìí tó jẹ́ ti ọlọ́rẹ̀ẹ́dọ́rẹ̀ẹ́, ìyẹn Facebook, láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ wípé inú òun dùn látàrí bí iléèwé ọ̀hún tóun ti àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde tẹ́lẹ̀ rí níbẹ̀ ti ṣe fún òun ní owó tó tó ìlàjì mílíọ̀nù náírà láti rí wípé òun gbọ́ bùkátà ayé òun. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Honourable Onílédé Solomon, látàrí bí wọ́n ti fún òun ní owó náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ọba aláyé tuntun lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ jẹ ní orílẹ̀-èdè Bìrìtìkó, ìyẹn Ọba Charles ẹlẹ́ẹ̀kẹta, mà ti dúró báyìí bá àwọn tí ó jẹ́ aṣòfin lẹ́yìn tó wà lórílẹ̀-èdè Bìrìtìkó sọ̀rọ̀ báyìí. A gbọ́ nínú ìròyìn lẹ́yìn tí ó wà lóde báyìí wípé ọba aláyé ọ̀hún ni ó sọ̀rọ̀ náà ní dèédé àkókò tí àwọn tí ó jẹ́ aṣòfin ọ̀hún tí wọ́n wá sí ibì kan tí a mọ̀ sí Westminster, tó sì jẹ́ wípé wọ́n wá síbẹ̀ láti fi ọ̀wọ̀ ìkẹyìn fún ẹni tí ń ṣe ọbabìnrin tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè náà.
Ìròyìn ṣàlàyé wípé àwọn tí ó jẹ́ aṣòfin léyìí tó jẹ́ ti House of Commons tòun ti House of Lords léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè náà ni wọ́n wá síbẹ̀ o, tó sì wà nínú àgọ́ náà o. A gbọ́ wípé àgọ́ léyìí tó wà náà òun ni àgọ́ léyìí tó pẹ́ jù. Ọba ọ̀hún wá ṣàlàyé nígbà tó ń bá àwọn tí ó jẹ́ aṣòfin ti orílẹ̀-èdè náà sọ̀rọ̀ wípé òun rántí màmá òun, bẹ́ẹ̀ sì rèé òun yóò tẹ̀lé ipa léyìí tí màmá òun tí wọ́n gbé kalẹ̀. Ó ṣàlàyé síwájú sí wípé òun rántí ìyá òun gẹ́gẹ́ bí ẹni tí ó dá púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ sì rèé ìtàn tó ti wá fi ara ẹ̀ hàn báyìí lẹ́yìn ìgbà tí òun ti jọba o. Ìròyìn ọ̀hún wá ṣàlàyé wípé ibi àgọ́ léyìí tí àwọn tí ó jẹ́ aṣòfin ọ̀hún wà náà ni àgọ́ ọ̀hún ló jẹ́ pé òun ló pẹ́ jùlọ ní orílẹ̀-èdè náà. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù N'Golo Kante ti sọ wípé òun ò ní fọwọ́ sí ìwé kankan léyìí tí yóò máa sọ wípé òun ti ṣèwé àdéhùn pẹ̀lú ikọ̀ Chelsea o. N'Golo Kante ọ̀hún ló sọ̀rọ̀ náà látàrí bí ó ti ṣe fi àìdùnnú hàn lẹ́yìn ìgbà tí ikọ̀ náà ti kọ̀ báyìí láti rí wípé wọ́n buwọ́ kán sì fún ní ohun tó ní ṣe pẹ̀lú àkókò míì léyìí tí yóò gùn jùlọ nínú ikọ̀ náà. Ìròyìn ṣàlàyé wípé láti ọdún 2018 tó ti jẹ́ wípé N'Golo Kante ọ̀hún ó ṣiṣẹ́ ribiribi fún ikọ̀ Chelsea náà làgbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ ó ti ṣèṣe tó sì jẹ́ wípé kò ní lè gbá bọ́ọ̀lù dáadáa mọ́. Nínú ìròyìn náà ni wọ́n ti ṣàlàyé wípé ó ti tó bí ọdún kan sẹ́yìn báyìí tó jẹ́ wípé N'Golo Kante ọ̀hún kò yẹ kó máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ náà mọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní pé tẹ́lẹ̀ rí Thomas Tuchel yẹn ẹni akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ náà ti kọ́ sọ fún agbábọ́ọ̀lù náà wípé kò ní lè gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ náà mọ́ látàrí bí ó ti ṣe ṣèṣe lórí pápá o. Lọ́wọ́ kan náà báyìí wọ́n ní pé Kante ọ̀hún tí wọ́n sọ wípé òun ò ní fọwọ́ sí pé kí òun gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ náà fún ọdún 2 péré. Wọ́n wá ṣàlàyé wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan léè tó ń bẹ nínú ikọ̀ náà, ìyẹn Kalidou Koulibaly, òun yẹn ni wọ́n ti fún ní ọdún bíi 4 báyìí láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ náà, pẹ̀lú ẹlòmíì tó tún jẹ́ Pierre-Emerick Aubameyang ni wọ́n tún fún ní bíi ọdún 3 láti gbá bọ́ọ̀lù. Àmọ́ ní ìgbà tí wọ́n wá fún N'Golo Kante náà ní ọdún 2, ló jẹ́ pé ó sì bínú tó sì sọ wípé òun ò ní fọwọ́ sí irú nǹkan bẹ́ẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa ńkọ́, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà o, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ìmọ̀lẹ́ àǹfààní láti máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò léyìí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ ti sún ẹjọ́ léyìí tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tòun ti àjọ ASUU síwájú sí i. Bákan náà sì tún rèé, wàhálà tóun ti ìdààmú bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Enugu ní ìgbà tí àwọn gbésùmọ̀mí Fúlàní darandaran ti kó màálù lọ jẹ àwọn oko olóko. Bákan náà sì tún rèé, lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé ti jí ọba aláyé kan gbé ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti ń béèrè fún 100 mílíọ̀nù 2 níye báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ́ àfihàn pé ọba Charles ẹlẹ́ẹ̀kẹta ti ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn aṣòfin ní orílẹ̀-èdè Bìrìtìkó. Àtúnmú ìròyìn wá fún nínú ìròyìn aré ìdárayá wípé agbábọ́ọ̀lù Kante ti pé òun ò ní fọwọ́ sí ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ Chelsea o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.